Otasansan Radio and TV.
Ilé ẹjọ́ nílùú Ìlọrin, wọ́n ti gba béèlì Ta lọ́lọ́run, wọ́n ti gba béèlì Ta lọ́lọ́run. Ṣùgbọ́n tá a fẹ́ gbé yẹ̀wò nípa bí wọ́n ṣe gba béèlì Ta lọ́lọ́run, òun ni àwọn condition tí adájọ́ tó fi sílẹ̀ fún àwọn agbẹjọ́rò Ta lọ́lọ́run gẹ́gẹ́ bí bail condition, àwọn nǹkan tí Ta lọ́lọ́run tó gbọ́dọ̀ gbé kalẹ̀, tó gbọ́dọ̀ pèsè, tó gbọ́dọ̀ gbé wá, mú wá síwájú ilé ẹjọ́ kí ilé ẹjọ́ tó lè yọ̀ǹda rẹ̀ láti lọ́ọ́ wá máa jẹ́jọ́ láti ilé rẹ̀. Ọ̀rọ̀ yẹn wá rí bákan lójú àwọn èèyàn, pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ alátìlẹyìn alátẹ̀lé Ta lọ́lọ́run tó ń jẹ́jọ́ lọ́wọ́. Èyí tá a wá fẹ́ gbéyẹ̀wò tó ń kọ wá lóminú, tó ń ṣe wá ní àhín nínú àwọn condition tí ilé ẹjọ́ gbé kalẹ̀ fún Ta lọ́lọ́run kí wọ́n tó lè yọ̀ǹda rẹ̀, kí wọ́n tó lè tú sílẹ̀ kúrò ní remand tó wà, ò ní wípé kí Ta lọ́lọ́run, wọ́n ní kí Ta lọ́lọ́run kó pèsè àwọn olórí àdúgbò márùn-ún, olórí àdúgbò márùn-ún tí wọ́n wà nílùú Ìlọrin, àwọn àdúgbò tó wà nílùú Ìlọrin, kó lọ pèsè àwọn olórí márùn-ún níbẹ̀. Ọ̀rọ̀ mi ò yé yín. Tí mò ń sọ ni wípé adájọ́ ní ọ̀dà o, tẹ́ ẹ bá fẹ́ kí ayọ̀ǹda Ta lọ́lọ́run fún yín kó máa lọlé rẹ̀, kó máa tilé wá jẹ́jọ́, kó kúrò ní remand, wípé ó gbọ́dọ̀ pèsè àwọn olórí àdúgbò márùn-ún àdúgbò tó wà nílọrin. Sọ̀rọ̀ yẹn ti yé yín. Àwa wò wípé Yorùbá ní wọn ò fi ọ́ lù ú òun dárin, ta ni ó bọ̀ gbé ìlú Ìlọrin tí Ta lọ́lọ́run tó ti ń jẹ́jọ́, ìlú Ìlọrin tí wọ́n ní Ta lọ́lọ́run tó ti bú, tó ti ṣépè fún, tó ti sọ oríṣiríṣi ọ̀rọ̀ sí, tó ti sọ̀rọ̀ sáwọn adarí wọn, àwọn olórí wọn, tẹ̀ wá ní kó pèsè àwọn olórí àdúgbò márùn-ún nínú irú ìlú bẹ́ẹ̀. Ṣé yóò ṣeé ṣe? Ṣé yóò rọrùn? Àbí irú condition wo leléyìí? Làwa wò wípé ọ̀dà, tọ́rọ̀ bá rí báyìí, kí lòfin sọ? Kí ni òfin wí? Téèyàn bí tí àwọn adájọ́ tó bá fẹ́ béèrè condition láti grant bail fún ẹni tó ń jẹ́jọ́ lọ́wọ́, kí ni òfin sọ nípa rẹ̀? Kí lòfin wí? Àfi wá wò wípé ẹni mojú ògún ló ń pa bìnírè, ẹni tó bá mọ fàáta ló yẹ kó lọ sójú ogun. Àbá ní ọ̀dà, ẹ̀jẹ̀ á bá àwọn agbẹjọ́rò, àwọn amòfin, ẹ̀jẹ̀ á bá wọn sọ̀rọ̀. Màá fẹ́ kẹ́ farabalẹ̀, kẹ́ ẹ jẹ́ ká mo fẹ́ mú ìfọ̀rọ̀wérọ̀ èmi àti amòfin kan lórílẹ̀‐èdè Nàìjíríà, kódà ọmọ Yorùbá lòun náà, ìní agbẹjọ́rò amòfin tí mo bá sọ̀rọ̀ lórí bail condition tí ilé ẹjọ́ gbé kalẹ̀ fún Ta lọ́lọ́run yìí. Ẹ farabalẹ̀ o, ẹ jẹ́ á jọ gbálàyé amòfin yìí ká gbọ́n tí wọ́n sọ. Eléyìí lágbára o. Ọ̀rọ̀ wa dàbí afẹ́ ajẹmọ́fẹ́ ayó ọ̀gá o. Ẹ jẹ́ gbọ́rọ̀ látẹnu amòfin. Ẹ jẹ́ gbọ́, ẹ jẹ́ gbọ́, ká gbọ́n tí a jọ sọ, ká gbọ́n tá a jọ sọ, ká gbọ́ ìwòye tiwọn náà lórí bail condition tí adájọ́ ilé ẹjọ́ Upper Area Court nílọrin tó gbé kalẹ̀ gẹ́gẹ́ bí bail condition fún Ta lọ́lọ́run. Ó yá o, ẹ jẹ́ a jọ gbọ́.
Lórí issue tó ń lọ nílọrin yẹn ni, Nípa Ta lọ́lọ́run àti àwọn mùsùlùmí kan nílọrin. Wọ́n á gbọ́ pé ilé ẹjọ́ Upper Area Court pé wọ́n ti gba béèlì rẹ̀ lénìí. So wọ́n wá fi àwọn bail condition kan sílẹ̀. So ní máa fẹ́ gbé yẹ̀wò pé ṣé ó máa ń wáyé bẹ́ẹ̀, kí ni àwọn tí òfin là kalẹ̀ tí adájọ́ gbọ́dọ̀ bí bail condition tán gbọ́dọ̀ fi sílẹ̀, àti pé ṣé bí ẹjọ́ bá ṣe rí ló máa determine bail condition tí adájọ́ béèrè ni, àbí adájọ́ kan máa ń determine pé tó bá wọlé adájọ́ ló gbọ́dọ̀ béèrè? So because tán béèrè ni pé wọ́n ní lára àwọn kan tán béèrè ni pé ó gbọ́dọ̀ provide àwọn olórí agbègbè ní márùn-ún tí wọ́n jẹ́ pé ìlú Ìlọrin, bí àwọn aṣáájú àdúgbò kọ̀ọ̀kan. So wọ́n gbọ́dọ̀ jẹ́ márùn-ún tó jẹ́ pé wọ́n ń gbé nílùú Ìlọrin. Àwọn á wò ó pé àǹtí Yorùbá ní wọn fẹ́ olóhùn dárin ẹ tí wọn ò fẹ́ nílùú ìlú tó tẹ tó wá ní ọlọ́mọ wáwé èèyàn tí ó dúró fún un nínú ìlú yẹn náà tó máa possible. So àwọn á wò ó pé yíyẹ pé bóyá ọ̀rọ̀ yẹn ti fẹ́ ní bákan bákan láwọn pé ok, wọ́n bá rí bẹ́ẹ̀, bóyá òfin gbé nǹkan kan kalẹ̀ sọ kí lòfin sọ nípa rẹ̀ sá mo fi ní ká jọ gbé yẹ̀wò àwọn bá yẹ máa ráyè fún mi.
No problem, no problem.
Ìgbà wo ní ká
Ṣẹlẹ̀ ni wípé ṣé ẹ wà pẹ̀lú mi?
Mo ń gbọ́ yín.
Èyí tó ṣẹlẹ̀ ni wípé constitution under section 35.
Ẹ má bínú fún audio yẹn o, ẹ má bínú fún audio yẹn, ó fẹ́ rí bákan, ṣùgbọ́n tí ẹ bá farabalẹ̀ dáadáa, ẹ gbọ́ ohun tí amòfin yẹn, ẹ gbọ́ ohun tí wọ́n sọ. Ẹni tó bá farabalẹ̀ dáadáa òun ló lè gbọ́ ohun tí amòfin yẹn sọ, torí pé ọ̀rọ̀ orí fóònù ni yóò ti yé yín. Ọ̀rọ̀ orí fóònù ni mo pè wọ́n ni, mo pè wọ́n ni. Tá a bá ní ká gbé wọn wá, àkọ́kọ́ ọjọ́ lè ti lọ, ẹ̀ẹ̀kejì ọ̀nà wọn jìn. Bẹ́ẹ̀ ni láfi ní ọ̀dà tọ́rọ̀ bá rí báyìí, ẹ jẹ́ ká sọ ọ́ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. So recording rẹ̀ òní mo wá mú wá fún yín yìí, ẹ fara balẹ̀ kẹ́ rí gbígbọ́ dáadáa.
Freedom of accused person. And then also, the section is saying that an accused person is presumed to be innocent until proven guilty. That is section 32. And then 35 ó wà expressly provide for right to personal liberty, which means wọ́n máa restrict the liberty of this person. So which is, though there is no law to expressly provide the full bail, but we are only deducing it from that section 35 of the Constitution. So pé everybody ní right to personal liberty. And then section of the Constitution náà ló tún sọ wípé and a person who is alleged to have committed a crime is an innocent person until tí wọ́n bá tó wá, tí wọ́n bá ti prove it beyond reasonable doubt tí court jẹ́ tó sọ wípé ó jẹ̀bi. So ó mì wípé ẹni tí wọ́n gbé lọ ilé ẹjọ́ tí wọ́n sì sọ wípé ó jẹ̀bi, ó entitled to bail. That is what the section is likely to get me that. So when we are now talking of bail itself, it is the judge that will grant the application for bail. But that application, the granting of it is discretionary.
Is what?
It is discretionary. It is at the discretion of the judge. It is at the discretion of the judge láti grant it. But what the law is saying is that the judge should not give a bail condition that will be difficult for the accused person to
Ẹ bá ní tún yẹn ní Yorùbá sà.
Mo ní ohun tí àwọn àgbà lọ́ọ̀yà tí wọ́n sọ àtàwọn pẹ̀lú àwọn ìrírí wa ni wípé kí àwọn adájọ́ kí wọ́n máa fún àwọn olùjẹ́jọ́ ní bail tó jẹ́ wípé condition tó jẹ́ wípé agbára wọn ò ní lè gbé. Tó ná ìyẹn ò sì ìyẹn ò torí adájọ́ la pè é. Ohun tó bá sọ, ohun tó bá ṣe, kò sẹ́ni tó yẹ lọ́wọ́ rẹ̀.
Kò sẹ́ni tí ó yẹ lọ́wọ́ ẹ̀ wò.
Kò sẹ́ni tó yẹ lọ́wọ́ ẹ̀ wò. Wọ́n tún wá máa ń implore wọn wípé tẹ́ bá ti ń give bail condition o, ẹ má jẹ́ kí ó nira jù fún àwọn Olùjẹ́jọ́.
Wọ́n jẹ́ pé nǹkan tí wọn ò ní lè provide.
Ó mọ̀ jẹ́ pé tí wọ́n ní lè provide. So but mi ò wá yọ fact wípé adájọ́ ó ní discretion láti mú grant ẹ̀, ó ní kán lọ remand ẹ̀. Ó ní kán lọ remand ẹ̀ sí class tó. So that is the only opinion mo lè share. Bail is the right of suspect or accused person. But at the same time, it is still at the discretion of the judge who is in charge of the case. So, ó lọ bá kan.
Ọlágbára.
Ti ayọ̀ díẹ̀ lórí ẹ̀.
Ẹ ṣeun, mo dúpẹ́.
Òun ló ní ilé ẹjọ́ ẹ̀. Òun ló ní ilé ẹjọ́ ẹ̀.
Ìyẹn adájọ́.
Ó ní right láti ṣe ẹni tó bá wù.
Ìyẹn adájọ́ àbí?
Ìyẹn adájọ́. Court ẹ̀ ni. Court ẹ̀ ni. Ó ní right láti kò sẹ́ni tó máa mú sí.
Àbí o.
Ẹni tó máa mú sí. Unless tó bá dájọ́ tán tàbí tí ẹ bá appeal. Ìwé ìtàkùn lè ṣe nìyẹn. Wọ́n lè appeal lọ sí ilé ẹjọ́ tó tún ga.
Ok, èèyàn lè appeal lórí bail condition, sir?
Èèyàn lè appeal lórí bail yẹn.
Lórí bail condition.
Bẹ́ẹ̀ ni, láti lọ sí ilé ẹjọ́ gíga. Láti lọ ilé ẹjọ́ gíga. Èèyàn gan lè lọ gba bail yẹn gan nílé ẹjọ́ gíga.
Èèyàn lè gba bail láti ilé ẹjọ́ gíga.
Èèyàn lè apply sí ilé ẹjọ́ gíga. Tí ẹjọ́ yẹn ti ń lọ ní kóòtù tiẹ̀ láti lọ tún gba bail. Ó lè lọ ilé ẹjọ́ gíga.
Ẹ ṣe, àdúpẹ́ gan. Tó tún wá mì wípé tílé adájọ́ gan bá kọ̀ láti grant bail, èèyàn tó lè appeal, èèyàn lè lọ sí ẹjọ́ gíga. Bóyá ọkàn tiẹ̀ ní à ẹ̀fí ká bail application yìí, òun ò grant ẹ o, so ẹni tó ń jẹ́jọ́ lè appeal, sir.
You have 1 minute remaining.
Tí mo mọ̀ ní wípé ẹ lè make application fún bail nílé ẹjọ́ tó ga ju ilé ẹjọ́ yẹn lọ.
Ok, ilé ẹjọ́ yẹn lọ.
Ẹ lè make application fún bail.
Ok, tí dẹ̀ sí pé ilé ẹjọ́ yẹn lè ẹjọ́ wà.
Ẹ despite pé ilé ẹjọ́ yẹn lẹ́jọ́ wà.
Ẹ ṣé, mo dúpẹ́.
And then even gan, bí mo ṣe tún sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí ilé ẹjọ́ bá refuse láti grant bail yẹn, tó refuse, eléyìí yàtọ̀ o, bail condition ó ní ó le, ó yàtọ̀ sí wípé adájọ́ ò grant bail yẹn.
Ẹ sà. Ok, ó yà tó yé mi, ó yé mi, ó yé mi.
So tí adájọ́ ò bá grant bail yẹn tó
Hey, ṣe rí i pé ó lágbára? Ṣe rí i pé bail condition yìí ó lágbára púpọ̀? Ọlọ́run nìkan ló lè kó Ta lọ́lọ́run yọ nínú eléyìí tí ó wà níwájú rẹ̀ yìí. Ẹ ti gbọ́ ìfọ̀rọ̀wérọ̀ tí a bá àgbẹ̀ amòfin Ọ̀yágbadé. Ẹ ti gbọ́ ìfọ̀rọ̀wérọ̀ tá a bá wọn sọ. Ẹ ti gbọ́ tá a jọ sọ lórí bail condition tí adájọ́ tó ní kí Ta lọ́lọ́run tó ní kó lọ wá wá. Ó lágbára o. Amòfin Ọ̀yágbadé, wọ́n jẹ́ ká mọ̀ wípé adájọ́ lágbára, ó sì láṣẹ láti béèrè condition tó bá wù ú kó tó lè yọ̀ǹda ẹni tó ń jẹ́jọ́ tó béèrè fún bail condition nílé ẹjọ́ rẹ̀, torí pé òun ló ní ilé ẹjọ́. Amòfin Ọ̀yágbadé, wọn ò dákẹ́, wọ́n tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn. Ẹ jẹ́ á tún jọ gbọ́ ohun tí wọ́n sọ.
Yes sir, owó lọ́tọ́ sir, mo ti recharge.
Ok, bí mo ṣe try láti sọ, ó rí wípé wọ́n grant ẹ̀, ó yàtọ̀ sí wípé bail condition yẹn ó
Ok sir, ok sir.
Tí wọ́n bá grant ẹ̀, ẹ lè appeal.
Ok sir.
Ẹ lè appeal against that decision of that court. Wípé kí ẹjọ́ gíga ó tún gbé tó gbọ́.
Ilé ẹjọ́ gíga tó bá gbọ́, wọ́n dẹ̀ lè grant bail. Bó ṣe rí nìyẹn.
Okay. Pẹ̀lú bí ọmọ ti gbọ́ yín yé o, mo ti gbọ́ yín yé o, pẹ̀lú bí ilé ẹjọ́ yẹn ṣe wá gbé àwọn bail tí àwọn èèyàn ẹni tí wọ́n fẹ̀sùn kàn tó ń jẹ́jọ́ lọ́wọ́, bí wọ́n ṣe lérò wípé bail condition yẹn gara tó le tó nira, kí ni ìgbésẹ̀ tí a lè gbé? Ṣé a ti ń jẹ́jọ́ lè tó ní ìgbésẹ̀ kan tó lè gbé?
Bail yẹn, ó ti grant ẹ̀.
Ó ti grant ẹ̀, ó ti grant ẹ̀, ó wá àwọn nǹkan tí ó wá sọ sí sáì.
Ó ti wà fún perfect.
Sáà.
Kò tí perfect ẹ̀. Bail condition tó lóun fẹ́ nìyẹn. Even though ti report ẹ̀, even though òun gan ò lè change ẹ̀ mọ́.
Kò lè change ẹ̀ mọ́.
Ó ti wà nínú record of that proceeding. Òun gan ò lè alter ẹ̀. Kò lè alter ẹ̀.
Kò lè alter ẹ̀ mọ́, ọ̀gá.
Ẹ̀, wọ́n gbọ́dọ̀ fulfill bail condition yẹn. Kò tí wọ́n bá fulfill ẹ̀, kò ní kúrò ní ibi tó wà, kúrò ní remand.
Ẹ ṣe, àdúpẹ́.
Hey, ṣé ẹ ti gbọ́ o? Ṣé ẹ ti gbọ́ ohun tí amòfin tí wọ́n tún sọ? Wọ́n ní condition tí adájọ́ tó gbé kalẹ̀ yẹn wípé kò ṣeé yí padà o, wípé adájọ́ gan ogun ò lágbára láti yí padà mọ́ torí pé ó ti wà ní record, wípé ó di dandan fún Ta lọ́lọ́run láti pèsè condition, láti perfect condition tí ilé ẹjọ́ gbé kalẹ̀ síwájú rẹ̀ kó tó di wípé yóò gba òmìnira, kó tó di wípé yóò kúrò láhàámọ́ tó wà. Ṣẹ̀wárí pọ́ lágbára tó. Ọ̀rọ̀ rèé o, gbogbo ẹ̀yin abiyamọ ayé tẹ̀ ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wa. Ọ̀rọ̀ rèé, gbogbo ẹ̀yin èèyàn, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáńlá ayé tẹ̀ ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wa. Ọ̀rọ̀ rèé o, ẹ ti gbọ́. Kí ni ìmọ̀ràn yín? Kí ni ìmọ̀ràn yín fún Ta lọ́lọ́run àti àwọn èèyàn rẹ̀ àti àwọn agbẹjọ́rò rẹ̀ láti jẹ́ pé kó lè rí àwọn olórí àdúgbò márùn-ún nílùú Ìlọrin pẹ̀lú tó wà ńlẹ̀, pẹ̀lú ọjọ́ tó wà ńlẹ̀? Kí ni ìmọ̀ràn yín fún un? Bó lẹ́yìn ṣe lérò wípé Ta lọ́lọ́run ó lè rí àwọn àgbààgbà, àwọn olórí àdúgbò márùn-ún tí wọ́n dúró fún un nílé ẹjọ́ kó tó di pé yóò gba béèlì, yóò gbà tú sílẹ̀ kúrò ní àhámọ́ tó wà? Ẹ fi ìmọ̀ràn yín, ìwòye yín, èrò yín fún Ta lọ́lọ́run, ẹ fi ṣọwọ́ sí wa nísàlẹ̀ fídíò yìí láàyè comment, àbí ká ẹ fi ṣọwọ́ sí wa ní orí WhatsApp line tí ẹ̀ ń wò lójú móhùnmáwòrán yín yìí, ẹ̀ òun lẹ̀ ń wò yẹn. Ẹ fi èrò tiyín, ìmọ̀ràn yín, ẹ fi ṣọwọ́ sí wa. Ẹ lè fi ṣọwọ́ sí wa ní voice note, ẹ lè fi ṣọwọ́ sí wa ní text message, á kà á, á sì gbéyẹ̀wò. Kódà tẹ́ wá fẹ́ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí, láàyè comment, á kà á, gbéyẹ̀wò, á sì jẹ́ kí ó tẹ àwọn tó bá yẹ, á jẹ́ kó tẹ̀ wọ́n lọ́wọ́ láti jẹ́ pé káwọn náà ká lè gbéyẹ̀wò, ká lè fi ṣiṣẹ́ ṣe. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá o, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá lórí ìkànnì wa Otasansan Rédíò TV Yorùbá. Ẹ má gbàgbé láti bá ní subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ dẹ̀ tẹ notification bell.